O2 rédíò ó ti àti pẹ́ O2 TV FM, ẹ ṣáà máa má sùn, ẹ ká jayé lọ. O2 FM, God bless you.
Ẹ bá dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi ni Alhaji Mualiu Eke Ọbàtúngbà Ajígbáre.
Ọba Tùgbà.
Ọbàtúngbà.
Kí ló fà á?
Ìmọ́lẹ̀ gbogbo Ìkòròdú.
Ìkòròdú ọ̀gá.
Ògo gbogbo àgbáyé.
Tá bá sọ̀rọ̀ nípa iṣẹ́ fújì tẹ̀yàn láàyò, báwo lẹ ṣe bẹ̀rẹ̀? Ìgbà wo lẹ bẹ̀rẹ̀? Kí ló sún yín sí?
Mo dúpẹ́ lọ́dọ̀ náà ọba. Kò tiẹ̀ yé mi gan bí mo ṣe bẹ̀rẹ̀, ṣùgbọ́n tá a bá tún sọ pé kí ló tún sún mi sí, kò tún yé mi, torí pé Ọlọ́run ló mú mi débẹ̀, Ọlọ́run ló mú mi bẹ̀rẹ̀. So tá a bá sọ ìgbà tí mo ti bẹ̀rẹ̀ yẹn lọ fà déédéé ọjọ́ orí mi ni orin tí mò ń kọ.
Dédé ọjọ́ orí yín láti ìgbà tí wọ́n ti bí yín lẹ ti bẹ̀rẹ̀. Tá bá sọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́nu, ìyẹn Fuma Festival, báwo lẹ ṣe rí sí? Báwo ló ṣe rí lára yín?
Nigeria Lagos Fuji Festival tá à ń ṣe lẹ́nu, in fact, ó dùn mọ́ gbogbo wa nú, ó dùn mọ́ kálukú tó ní lọ, ó dùn mọ́ gbogbo ọmọ ẹgbẹ́ onífújì, ẹni tó bá ti ń kọ fújì nílùú Èkó yìí pátá, torí irú nǹkan báyìí ò tí ì wáyé rí, àkọ́kọ́ leléyìí. A dẹ̀ tún kí, a tún fi àsìkò yìí kí bàbá wa Yínká Ayéfẹ́lẹ́, bàbá wa Joel Yínká Ayéfẹ́lẹ́, fún nǹkan ńlá tí wọ́n gbé kalẹ̀ lásìkò. A dẹ̀ tún fi àsìkò yìí náà kí ọ̀gá wa Sanwó-Olú tiwa Túndé Dàmẹ́dírà, a tún kí president wa, bàbá wa Ẹ̀sìnké Sensation. So àwọn onífújì, orí inú mi máa ń dùn ṣá tí bá tún ti rántí pé onífújì ni mí, torí iṣẹ́ kan tó ṣe é yangàn.
Tá bá wá sọ̀rọ̀ nípa fújì nísìnyí, a rí pé ìfẹ́ ti wà. Ṣé ìfẹ́ yìí máa tẹ̀síwájú?
Lágbára Ọlọ́run, ìfẹ́ tó wọlé sí wa láàrin kò ní kúrò ńbẹ̀ láéláé. A dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀gá wa, Alhaji Alabi Pasuma. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀gá wa, Alhaji Òṣùpá Saheed. Mo sọ pé kò sí ìjà mọ́ làgbo léèfù o, làgbo léèfù, kò dẹ̀ sọ́tẹ̀ mọ́ wálé wà lẹ́sìn. Ṣé wá rí i pé tìta wá tọ́pẹ́ Alhaji Òṣùpá Saheed Akórèdé, Alhaji Alabi Jíbọ́lá Pasuma o, pẹ̀lú àwọn olórin tó kù pátápátá, gbogbo wa pátá, ẹ jẹ́ ká máa ṣọ̀rẹ́ ara, torí ibi tí fẹ́ bá wà sálọ lọ́hùn tí ń gbé orí yẹn lọ fàgọ́ pọ̀ aṣọ̀tẹ̀. Ibi tí fẹ́ bá wà òun lọ́lọ́run gbé. Ibi tẹ́ ti bá irú ẹ̀ nísìn, ibi tẹ́ ti bá ọ̀gá wa Alhaji Alabi Pasuma, tẹ́ bá rú èmi náà mẹ́, tẹ́ bá àwọn bàbá wa, àwọn ọ̀gá wa Alhaji Àkàndé Kudus Òbésèré ọmọ Rápálá, ẹ bá irú àwọn ọ̀gá wa Alhaji Sule Alao Malaika, Alhaji Sule Adio Asawẹ́wẹ́, irú àwọn ọ̀gá wa, ọ̀gá wa, ọ̀gá wa bẹ́ẹ̀ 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 lọ, àwọn Alhaji Muri Thunder, Rẹ̀mí Àlùkò. Tábánikà máa dárúkọ ilẹ̀ aṣọ ilẹ̀ àmọ́ àwọn ọ̀gá ọ̀gá ọ̀gá, àwọn Mùsùlùmí, àwọn ọ̀gá wa Mùsùlùmí, Alhaji Mùsùlùmí, tó àwọn ọ̀gá wa.
Ta ni ẹ̀ ń wò láwòkọ́ṣe lágbolé fújì tó dàbí mentor yín?
Ẹ tó jẹ́ mentor mi náà ni ibà rẹ̀, ọ̀gá mi, aṣíwájú ó ní mentor mi, sóòzà ní Pasuma. Àwa làlàlà bí ẹni Nàìjíríà, ògo fújì ọmọ lẹ́wọ̀n, ìmọ̀lẹ̀ fújì sáà ní Pasuma. So yẹn náà tún lọ bẹ́ẹ̀.
Tábánikà wo, record mélòó lẹ́yìn fúnra yín ti ṣe?
Ẹ́?
Record mélòó lẹ́yìn?
Mo ti ṣe record méjì. Mo ṣe upliftment, mo ṣe upliftment, mo tún ṣe record méjì mo ṣáà ti ṣe. Ẹ bá tó.
Ṣé lè kọ ẹyọ kan kẹ́kọ̀ọ́?
Mo ti ṣe elevation. Inú ọ̀kan náà ni mo ti kọ ibà rẹ̀ ọ̀gá mi. Ibẹ̀ ni mo ti wọ́n má níbo lè mí gbé tó níbo lè mí bá tún ní wọ́dà bọ́ọ̀lù òjò ẹ̀gìn ò lè mí gbé. Tẹ́ bá ti dé pàtàlà kẹ̀yà Yẹ́mi sí Akíntẹ̀wé ọ̀kan lè mí kọ́lé sí. Àmọ́ bí o pé méjì ní ìlú tiwa, ọ̀kan nìyẹn sí nínú ẹ̀. So mo ti ṣe elevation, mo ti ṣe upliftment, so record méjì.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Alhaji Mualiu Ọba Àtùgbà Ajígbáre.